Mo kí gbogbo èèyàn tó ń gbọ́ mi níbikíbi tí ẹ bá wà. Orúkọ tèmi ni Dr. Ọlálékan Sàlámì, Aláàfin Ìṣẹ̀ǹbáyé. Ní tèmi máa ń ṣe ní orí social media ò ní pé máa ń kọ́ wa ní àwọn nǹkan tí àwọn baba ńlá wa tó ń lò tipẹ́tipẹ́ kó tó di pé òyìnbó dé. Ní tí mo wá fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀, òun náà ni iṣẹ́ aṣẹ́ta kan. Kí là ń pè ní aṣẹ́ta? Òun náà ni aṣẹ́gun ọ̀tá. Ogun téèyàn máa lò tó máa fi ṣẹ́gun ọ̀tá. Ọ̀tá lé ni, ọ̀tá òde ni. Ẹlòmíín wà, ìyàwó tó fẹ́ sílé, òun náà lọ̀tá ẹ̀. Ẹlòmíín wà, ọkọ tó ní sílé, òun náà ni ọ̀tá ẹ̀. Kò wá sí èyí tí ògùn yìí ò lè ṣiṣẹ́ fún. Àìmọye ìgbà náà ni mo ti kọ́ wa, ṣùgbọ́n in tó bá da, èèyàn máa sọ, a máa tún sọ náà ni. Ó ṣeé ṣe kí ìwọ náà ti gbọ́ lẹ́nu mi rí, ìyẹn ò ní pé kó lò ó kó má ṣiṣẹ́. Ẹ̀kọ̀ọ̀kan ẹ jẹ́ ká máa sín gbẹ́rẹ́ yìí. Kí ni a fẹ́ fi ṣe gbẹ́rẹ́ náà? Òun náà ni pé a máa ń pe kinní kan ní ìkù Ìjẹ̀bú, kì í ṣe ikú Ìjẹ̀bú. Ẹ má yẹ káwọn ará Ìjẹ̀bú gbá yín mú. Ìkù Ìjẹ̀bú òun ni nǹkan yẹn. Ó máa ń round bíi bọ́ọ̀lù kékeré báyìí. Gbogbo wa la mọ̀ ògiri alámọ̀. Bógiri alámọ̀ ṣe máa ń rí, bẹ́ẹ̀ lára èròjà tí mò ń dárúkọ yìí ló ṣe rí. Ó wá rí round bíi bọ́ọ̀lù. Kò tó ìkúùkù ọwọ́ báyìí, ó kéré sí ìkúùkù ọwọ́ báyìí, ṣùgbọ́n bíi bọ́ọ̀lù ló ṣe rí. Ó wà ní perfect round. So tá bá ti rí ìkù Ìjẹ̀bú yìí, ẹ ká fi sínú ìsasùn, ká wá fi odidi atare kan sí. Ẹ jẹ́ ká jó papọ̀. Tá bá ti jó papọ̀ tán, ẹ wá jẹ́ ká fi sín gbẹ́rẹ́ méje sí àárín orí wa. Tá bá ti sín gbẹ́rẹ́ méje yẹn, ìyókù ẹ jẹ́ ká lọ dà sí títì àbí ká dà sí ibikíbi. Ìkù Ìjẹ̀bú kan, odidi atare kan fẹ́ẹ̀yàn ẹyọ kan, òun ló dáa jù. Ẹ lè bá lẹ́nu ẹlòmíì pé ó ṣe é pín lò, mi ò jiyàn, ṣùgbọ́n ohun tó dáa jù ni pé kẹ́nìkan lò. Ìwọ tó bá mọ̀ pé oníbínú ni ẹ́, má ṣe kínní. Nítorí pé téèyàn bá ṣe é, ẹni tó bá ń bínú sí, àbúrò á máa ṣẹlẹ̀ sóńtàn. Ẹni tó kàn bínú sí lásán nìyẹn o, tí kì í ṣe pé ó fẹ́ ṣèkà fún ẹ. Àbúrò oríṣiríṣi ló máa máa ṣe irú ẹni bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹni tó bá wá lóun fẹ́ ṣe ìkà fún ẹ, kódà mo ti lo iṣẹ́ yìí fún èèyàn kan rí tó ṣe pé gbogbo àwọn tó ń gbìmọ̀ pọ̀ láti yọ ẹni yẹn níṣẹ́ fúnra wọn, òun náà wá ròyìn fún pé, "Ah, ẹni ló ní a ṣe o, ẹni eléyìí ló wá sọ pé." Bẹ́ẹ̀ dẹ̀ ni tí ẹ̀rù ti ń ba ẹni yẹn tẹ́lẹ̀. Mo fi ọjọ́ tí máa wọlé sùn, mo fi búra, bó ṣe rí gangan náà nìyẹn. Ìwọ náà dánwò kó mọ̀ pé rere lolúwa. Ẹ wá gbọ́, ẹ̀yin olólùfẹ́ Dr. Ọlálékan Sàlámì. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé èní òun ní August 8, tó bá ti di August 24, a fẹ́ celebrate birthday Dr. Ọlálékan Sàlámì. Tó bá yá ṣe pé ìwọ náà wà lára àwọn tó ti jẹ àǹfààní kan àbí kejì lára Dr. Lékan Sàlámì, ẹ fi nǹkan birthday mi, ẹ fi ránṣẹ́. Inú mi máa ń dùn tí àwọn èèyàn tí wọ́n bá ń fi nǹkan ránṣẹ́. Tó bá yẹ pé mo ṣiṣẹ́ fún yàn, mo gbowó iṣẹ́, kò kí ń dùn mọ́ mi bíi pé kéèyàn appreciate àwọn nǹkan tí mo ṣe voluntarily. Kí là ń pè ní voluntarily ni pé nǹkan téèyàn, irú fídíò tẹ̀ ń wò yìí voluntarily ni, nítorí pé kì í ṣe pé ẹnìkan ló mú mi tipá, kì í sì ṣe ẹnìkan ló fún mi lówó pé kí n fi ṣe. Èmi ló wù pé mo fẹ́ fi àṣírí lẹ̀ ni mo ṣe ṣe. Nǹkan pè ní voluntarily nìyẹn. Tó bá yẹ pé ìwọ náà o ti wá jẹ àǹfààní kan àbí kejì lára Dr. Lékan Sàlámì, ẹlòmíì tí ń bá Dr. Lékan Sàlámì bọ̀ láti 2016 ni o. Oríṣiríṣi jẹ́rìísí làwọn èèyàn ti ṣe. Mo ti réyàn tó post mọ́tò wípé iṣẹ́ tẹ́ sọ ni mo fi ra mọ́tò yìí, mo fi Ọlọ́run búra. Bẹ́ẹ̀ sì ni ọ̀pọ̀lọpọ̀ wọ́n lè jẹ́rìí sí ọ̀rọ̀ yìí torí Facebook náà post ẹ̀ sí nínú group ìlànà ìṣègùn ìbílẹ̀ ní 2017. Kì í ṣe èèyàn kan ló post mọ́tò, kì í ṣe èèyàn méjì. Ìyá wa kan ní Ondo, wọ́n ti post mọ́tò rí. Bàbá wa kan ní Ọ̀ṣun State, wọ́n ti post mọ́tò rí. Bàbá wa kan ní Àjà, wọ́n ti post ilé rí ìpè iṣẹ́ báyìí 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 tẹ́ sọ, òun ló bí ilé yìí. Kódà àfáà kan náà, àfáà Rasheed Ọlá, àwọn náà ti sọ̀rọ̀ nípa àwọn iṣẹ́ tí ẹ̀ ń sọ yìí lòun fi ra mọ́tò. So ẹ̀yin èèyàn tó bá ṣe pé ẹ̀yin náà ẹ fẹ́ appreciate Dr. Lékan Sàlámì, account number mi òun náà ni 3062233191. First Bank ni, Orúkọ tẹ máa rí ń bẹ̀, òun náà ni Salami Ọlálékan Kamal, òun ni orúkọ tẹ máa rí ń bẹ̀. Kì í ṣe tipátipá o, àfi ń yọ̀ síra wa lọ́rùn náà ni. Tí a bá rí àwọn èèyàn tó bá ń sọ òótọ́, ẹ jẹ́ ká máa appreciate wọn, káwọn 419 kọ́ máa fi wá ṣe yẹ̀yẹ́ pé ẹ ṣe bẹ́yìn lẹ fẹ́ táwọn èèyàn lọ́rùn, ẹ ṣe bẹ́yìn lẹ ń ṣoore. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà làwọn èèyàn máa ń sọ bẹ́ẹ̀ sí ẹni tó bá ń gbìyànjú láti sọ òótọ́. Yàtọ̀ sí Dr. Lekan Salami, ẹnikẹ́ni náà tẹ́ bá ti rí i pé ó wà ní line kan, ó sì ń fòtítọ́ ṣe, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa appreciate wọn, nítorí pé àwọn 419 wọ́n máa fi wọn ṣe yẹ̀yẹ́. Ọ̀pọ̀lọpọ̀ náà ó wù wọ́n kàn ṣe dáadáa nínú àwọn 419, ṣùgbọ́n gbà tán rí pé àwọn èèyàn appreciate àwọn náà yí padà. Ọlọ́run má sọ wá di ìdàkudà. Àdàgbà yọwọ́kọ́wọ́, kọ́lọ́run má jẹ́ kémi rí, kọ́lọ́run má jẹ́ kí ìwọ tó ń gbọ́ mi náà, kọ́lọ́run má jẹ́ kí ìwọ náà rí. So bọ́rọ̀ yẹn bó ṣe jẹ́ nìyẹn.